Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ dùn bí, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn, ẹnì kan ló mọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí àwọn Fúlàní darandaran, àṣírí wọn tún ti tú. Láìpẹ́ yìí ni a sọ bí wọ́n ṣe ya wọ ìpínlẹ̀ Delta, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n, tí wọ́n wọ gbogbo inú igbó àwọn àgbẹ̀. Lẹ́yìn táwọn àgbẹ̀ dẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní mú wọn, tí wọ́n bá wọn wí, wọ́n jáde tán. Wọ́n ní ṣèbí àwọn ti san owó ilẹ̀ káwọn tó wọlé. Àṣírí tí wá tú báyìí. Bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ báyìí, àfi kí Elédùà gbà wá. Ó wá ṣẹlẹ̀ pé lára àwọn àgbààgbà ìpínlẹ̀ Delta yìí, man yìí jáde tán. Ó jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú mọ̀ wípé àwọn Fúlàní yìí, wọ́n wọlé wá bá òun. Wọ́n dẹ̀ sọ fún òun wípé bóun ṣe jẹ́ àgbà ilẹ̀ ìpínlẹ̀ Delta, pé àwọn fẹ́ kó fún àwọn ní ààyè, pé àwọn fẹ́ kó fún àwọn ní ààyè, pé àwọn fẹ́ máa ṣiṣẹ́ nínú igbó wọn, àwọn fẹ́ máa fi àwọn ẹran wọn máa jẹun nínú igbó. Ṣùgbọ́n kó má worry, àwọn máa fún ní màálù. Wọ́n fún man yẹn ní màálù kan àti ₦10 million. Ṣèbí ẹ̀yin náà ń gbọ́? Màálù kan àti ₦10 million, òun ni àwọn ará bíi tán fi bribe man yìí. Man yìí, age ẹ̀ was 95 years. Bàbá ẹni ẹlẹ́ni, ó ní pé, "Ah, èmi ò lè gbowó yìí o." Ó sọ fún àwọn Fúlàní. Ó ní òun ò lè gba owó yìí lọ́wọ́ wọn. Kán dẹ̀ mú ẹran wọn, kán gbé ẹran wọn lọ. Àwọn Fúlàní ní pé, ah, pé kò ń ṣe pé àwọn fi ń ba ṣeré o, pé àwọn fẹ́ fún ní màálù yìí. Pé àwọn fẹ́ gbé màálù fún, àwọn dẹ̀ máa fún ní ₦10 million. Ó ní sẹ́, èmi ò lè wá gba owó yìí kí n wá ba ayé àwọn ọ̀dọ́ jẹ́ àti àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ó ní láéláé pé òun ò lè gba, pé òun ò ṣe oníjẹkújẹ. Bí bàbá yìí ṣe jáde tán, ó lóun ò ní gbowó yẹn lọ́wọ́ wọn sẹ́. Báwọn Fúlàní ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nìyẹn. Kẹ́ ti mọ̀ pé àwọn Fúlàní èèyàn burúkú ni wọ́n. Kí ni wọ́n ń wá nínú oko olóko? Kí ni gain wọn pé okay o, kẹ́kọ̀ọ́ máa fi ẹran kẹ́ fi máa jẹ oko ní problem yín? Òun ni ohun tó dùn mọ́ yín nínú láti máa ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn èèyàn ti jáde tán, wọ́n ti kan sáárá sí bàbá yìí. Bàbá yìí ní pé òun ò lè gba owó yẹn. Òun ò dẹ̀ ní pé in fact pé tán bá fún òun ní ₦1 billion gan, pé òun ò ní gbà sẹ́, pé kí wọ́n máa lọ, pé kí wọ́n fi ìlú àwọn sílẹ̀, pé àwọn ò fẹ́ wọn níbí báyìí rárá. Ah, wọ́n ní bí bàbá ṣe ní pé bí àwọn Fúlàní ṣe bínú nìyẹn pé, ah, pé dandan dandan sẹ́, ẹ gbọ́dọ̀ gba owó yìí àti màálù tá mú wá fún yín. The next thing, wọ́n ní pé àwọn máa máa ṣe iṣẹ́ nínú igbó wọn. Ṣé ẹ̀yin náà rí gbogbo àwọn ìwà àrékérekè tí àwọn Fúlàní ń wù ní àwùjọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán o pé àwọn Fúlàní pé wọ́n mọ nǹkan tán wá, pé ẹ̀yin fẹ́ fi ₦10 million kẹ́ fi ba ayé àwọn ọgọgọ̀rún àwọn èèyàn jẹ́ torí ₦10 million àti ẹran kan. Ẹ̀yin fi wá ba gbogbo oko jẹ́. The reason tí gbogbo wọn máa fi ń jáde rèé o. Wọ́n máa ní ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlú yín àti fún wọn lówó ká tó wọ inú ilẹ̀ yín. So bí gbogbo yìí ṣe ń lọ, tí kò bá ń ṣe pé máì, tí wọ́n á ṣe pé bàbá 95 years yìí jáde tán tó ní tó wá tú àṣírí àwọn ará bí. Àṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá rèé, tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n máa dákẹ́, tí wọ́n ò ní sọ̀rọ̀. Àṣé ó lóye tán máa ń kó fún wọn. Àṣé ó ní oye màálù tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn ẹlòmíì nínú wọn gan lè sọ pé okay, àwọn ò ní fẹ́, àwọn ò fẹ́ ₦10 million, tó bá lè ṣe ní 20 million, kán dẹ̀ fún àwọn màálù mẹ́ta, oríṣiríṣi ló lè ṣẹlẹ̀. Ìdí rèé tí àwọn Fúlàní ṣe máa ń ní agbára.
Tí wọ́n fi máa ń ní tí gàlè tó máa fi ń ṣe gàlégàlé káàkiri. Ṣé ẹ rí pé àṣírí ti wá tú báyìí? Just ₦10 million àti màálù kan. Ẹ̀yin gan ẹ béèrè pé àwọn wo ni wọ́n fún wọn ní ₦10 million yẹn, because àwọn tí wọ́n ń da màálù yìí, kò sí pé wọ́n lè rí owó yẹn gbé jáde, ṣùgbọ́n ó ní àwọn tí wọ́n rán wọn. Ibẹ̀ gangan là ń lọ. Ó ní àwọn tó wà nídìí àwọn Fúlàní. Wọ́n ṣàfẹ́ gba ilẹ̀. Ìdí tó fi máa ń pariwo pé àwa la nílẹ̀. Ẹ̀hẹ́n. Ìdí tí gbogbo wọn fi ń pariwo pé bàbá àwọn ló nílẹ̀ lẹ́yìn tí wọ́n ti gbé 10 million lẹ̀, táwọn àgbàyà, àwọn bàbá ìkà náà ti gba owó. Because man tó reject 10 million yìí, ó dá wa lójú pé kò ń ṣe gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá or gbogbo àwọn àgbààgbà ni wọ́n máa reject owó yẹn. Bẹ́ẹ̀ ni, eléyìí ti fi wá hàn pé bí àwọn Fúlàní ṣe máa bọ́n ṣe ń wọlé rè sí àwọn ọmọ Yorùbá lára. Wọ́n máa ti lọ bá àwọn olórí wọn pé báyìí báyìí o, ẹ ká fún yín ní oye báyìí, a dẹ̀ máa fún yín màálù, ẹ jẹ́ ká wọnú oko wọn ká lọ bá gbogbo ẹ̀ jẹ́. Táwọn yẹn bá ti wá gbowó tán, ìwọ máa sọ pé kọ́ máa wọnú oko ẹ. The next thing, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa yín nítorí pé wọ́n believe pé àwọn ti san owó ilẹ̀. Àfi kí Ọlọ́run ṣàánú wa. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation lọ́nà àbáyọ rèé o. Ṣèbí ẹ̀yin náà rí bó ṣe ń lọ? Ṣèbí ẹ̀yin náà rí gbogbo nǹkan tí àwọn Fúlàní agbénipa ẹ̀, àwọn oríṣiríṣi ọgbọ́n àrékérekè tí wọ́n ń dá? Àfi kí Elédùmarè kó gbà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán o. Wọ́n ti sọ̀rọ̀ síta pé ó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí kí wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní yìí, pé nǹkan tí wọ́n ń wá, nǹkan tó ń wá ni wípé wọ́n fẹ́ jẹ ilẹ̀ wa run. Nǹkan tó lè ní pé àwọn fẹ́ fi ₦10 million lẹ̀. Ṣé wọ́n lè rí ilẹ̀ rà níbẹ̀ yẹn ní ₦10 million? Ilẹ̀ bíi plot kan pàápàá gan, wọn ò lè rí rà ní 10 million. Èló ni màálù yín? A dúpẹ́ lọ́wọ́ bàbá tí ó jáde tán yìí. Bàbá yẹn ní pé láyé láyé sẹ̀, tẹ bá fún wọn ní 1 billion gan, ànígbà. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní bàbá yìí ṣáà ní pé ó lé wọn pé kán kúrò, ṣùgbọ́n wọn ò fẹ́ kúrò. Ìgbà tán ti wá rí pé àwọn Fúlàní wọ́n wá sórí kunkun pa wọ́n ní kúrò. Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, ó ní bá wọn ṣe lọ involve àwọn ọlọ́pàá nìyẹn. Àwọn ọlọ́pàá ni wọ́n wá bá wọn lé wọn dànù pé kí o, ẹ kúrò lórí ilẹ̀ wọn. Wọ́n láwọn ò fẹ́ owó, ẹ máa lọ, a fẹ́ yín. Wọ́n ní April last year, gẹ́gẹ́ bí bàbá yìí sọ, òun ni wọ́n ṣà sá lọ finally. So ìtàn yìí ni bàbá yìí sọ pé kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó kù kí wọ́n gbìyànjú, kí wọ́n má jẹ́ kí ojú kòkòrò mú wọn láti máa gba àwọn owó yìí, nítorí pé owó tó ń gbà yìí, ó ń dá wàhálà lẹ̀ fún ọjọ́ iwájú àwọn ọmọ ìlú ni. Bẹ́ẹ̀ ni, wàhálà ló máa dálẹ̀ fún ọjọ́ iwájú àwọn ọmọ ìlú. Ìdí rèé tí gbogbo wa ṣe gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, nítorí pé àwọn Fúlàní, plan wọn kò ń ṣe plan gidi lọ́ní fún orílẹ̀-èdè Yorùbá. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ, nǹkan tó ń ṣe kiri rèé o. Ìdí tí wọ́n fi ń pa àwọn èèyàn, tí wọ́n máa bá àwọn obìnrin sùn bó ṣe wù wọ́n, tó máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, nítorí pé wọ́n ti gbé ₦10 million àti màálù kan lẹ̀. Àfi kí Elédùmarè gbà wá. Àṣírí wọn ló tú, àfi kí Ọlọ́run gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnàwọ̀. Ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.